Yeah. Chicago lórúkọ mi. Yeah.
It's the Neskamite production.
Bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi, òkànnà mi làkànnà mi ṣí. Ṣílẹ̀kùn ayọ̀ mi, òkànnà mi là pérégedé. Adé adé òkun kùlùsọ̀ ní kó wà mèrè. Owó owó àpèkálukò ni mo fẹ́ máa di rí. Bàbá, mo fẹ́ máa lọ wá ṣílẹ̀kùn ayọ̀ fèmí. Kémi tó dẹ̀gbọ̀n lọ kó ṣílẹ̀kùn ayọ̀ fèmí. Eh, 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 eh. Ọjọ́ ń lọ bàbá, èmi lékè bàbá, ṣàánú mi bàbá, wá gbé mi ga bàbá, ọ̀nà mi là, wá gbé mi là bàbá, kí wọnú ẹ̀mí lọ. Olúwa mi ṣe tèmi, yẹ́yẹ́yẹ́yẹ́. Olúwa mi ṣe tèmi, wọ́n fẹ́ bá mi wò lè mú mi. Ifá ńlá lọ́dún ẹlẹ́yẹ ewé rí tí mi ti lè kan. Wọ́n fẹ́ bá mi mú kan, mi ò lè bá mi mú tilé kan. Ewé mi ti lè kan o, ẹ lè mú mi. Ayé tó tó ajá ká máa ra yé. Wọ́n fẹ́ mọ bí tí mo ra, wọ́n fẹ́ màkàrà tí mo gbé kára yé. Olúwa ṣe tèmi, ọ̀nà mi là ní tèmi, ire wọlé mi,